Muhammadun ashraful a'rabi wal ajami.
Sallallahu alayhi wa sallam.
Muhammadun khairu man yamshi ala qadami. Adé Muhammad
Sallallahu
alayhi wa sallam.
Kò sẹ́ni tí ó níyì tó.
Sallallahu alayhi wa sallam. Lillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil mursalin sayyidina Muhammadin ibn Abdillah wa ala alihi wa sahbihi ahlillah. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A tọrọ ìkẹ́gẹ́ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Annabi wa Muhammad tó jẹ́ sí pé laulahu lam tukhraj ad-dunya min al-adam. Tí ó bá sọ́lá Annabi wa Muhammad ni ìmọ́lẹ̀ Ta jòkó tí Islamu ta jòkó tí ẹnìkọ̀ọ̀kan wa bá ti mọ̀nà bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa lọ bá Annabi wa Muhammad àtàwọn ará ilé Annabi wa Muhammad àtàwọn ọ̀rẹ́ rẹ̀ àtàwọn sàábẹ́ àti gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ Annabi wa Muhammad. Ó fi dé orí bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Alori. Bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Alori, bàbá tí Ọlọ́run dá ní atúnríṣe, wọ́n tún ayé ṣe, wọ́n tún lé ṣe, wọ́n tún ta ṣe, wọ́n tún àdúgbò ṣe, wọ́n tún gbogbo àgbáyé ṣe. Àlékún kẹ́, àlékún gẹ̀ kọ́lọ́n kó jẹ́ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam àti àwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀ àti àwọn àlùfáà wọn tí bàbá kọ́ mímọ̀ lára wọn. Bàbá ò wá fọwọ́ bu ọlá àwọn àlùfáà wọn. Bàbá máa sọ pé tọ́ mo mọ àwọn àlùfáà mi, mo sì mọ mímọ̀ tọ́lọ́run fi mọ̀ mí. Àlékún kẹ́, àlékún gẹ̀ kọ́lọ́n kó jẹ́ kó máa bá ọgbọ́n wọn àtàwọn ọmọ kíw tí wọ́n ti lọ bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá ọgbọ́n wọn. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, bàbá Mọ̀lánà Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Alori, àlékún iṣẹ́ Ọlọ́run, àlékún iṣẹ́ Ọlọ́run, àlékún iṣẹ́ Ọlọ́run, àlékún kúnlápá Ọlọ́run, àlékún àsọbádé, àlékún màáyà Ọlọ́run. Ọlọ́run ò má ka ọmbrẹ́là rẹ̀, má ka kúrò lórí bàbá Mọ̀lánà Mudirul Markaz. Àlékún jẹ́rí ọ̀tá kọ́lọ́run kó máa ṣe fún wọn. A tún ti débà tí máa dé gbogbo àgbáyé náà, wọ́n ti jòkó bí wọ́n ṣe máa mú gègé àti ohun tí wọ́n máa fi gègé kọ àtiwé tí wọ́n máa kọ mímọ̀ kalẹ̀ lọ́dọ̀ bàbá Láyége. Kí Ọlọ́run kó jẹ́ àrí pé gbogbo àgbáyé wọn kọ́ fẹ́ gbọ́ sálámà yín náà, sálámà yín tí máa bí àlàáfíà, tí máa bí ìtutù, tí máa bí owó, tí máa bí dùnnú ni gbogbo ayé fẹ́ gbọ́. Akramakumullah sir.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyége wọn làwọn yànda fún Almustaqim Billah káwọn náà kí wọ́n sálámà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Almuhaddith.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa náà ni a tún ṣí abala rẹ̀ níbi Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Bàbá tí bá wa ṣe àlàyé oníranran ẹ̀ka nípa bí Markaz àti Mọ̀lánà Sheikh Adam. Torí tá a bá ti sọ̀rọ̀ Markaz, a sọ̀rọ̀ bàbá Sheikh Adam. Tá a bá sọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam, a sọ̀rọ̀ Markaz, a sọ̀rọ̀ mímọ́, a sì sọ̀rọ̀ Islam. A wá débi aljanibu ta'alimi fi shakhsiyyati al-allamati al-Ilori. Ẹ ti wá bá wa sọ̀rọ̀ nípa Mọ̀lánà Sheikh Adam, bí wọ́n ṣe ṣe dirasa ìlú wa àtàwa mùsùlùmí, kí ni àárẹ̀ tí ń ṣe wá àti kí ni ìwòsàn rẹ̀. Kọ́nà kí ó jẹ́ àríyìn pẹ́sà. Anakumullah.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. A tọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
àtàwọn ará ilé ẹ̀ àti àwọn sàábé ẹ̀ àtàwọn àrọmọdọ́mọ ẹ̀ tó fi wá dọ́dọ̀ bàbá Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Mi ò ní yóò gbà wá lásìkò, ṣùgbọ́n a ní ṣahun, torí Ànábì wa Muhammad sallallahu alaihi
wa sallam.
Òun ni Ọlọ́run ti torí ẹ̀ dá ayé, tó ti torí ẹ̀ dá ayé, tó sì ti torí ẹ̀ dá ẹ̀san aljanna tó fẹ́ fi àwọn mùsùlùmí, àwọn mùmíní sí. Ànábì yìí Òun ni ó fi ìmọ̀nà hàn wá.
Akramakumullah.
Ó sì fi wá mọ̀nà
Sallallahu alayhi wa sallam.
lọ sí ojú ọ̀nà. Oṣù bíbí ẹ̀ la wá wà yìí.
Sallallahu alayhi wa sallam.
Èyí tá a ṣe kọjá lọ nígbà tá a wọnú oṣù yìí ni.
Akramakumullah, bẹ́ẹ̀ ni sir.
But eléyìí a ti débi ọjọ́ tí wọ́n bí ní ọjọ́ 12 Rabiul Awwal.
Allahu akbar.
Bó fẹ́ bóyá sí pé a ti wọnú ọjọ́ yẹn gangan gangan, a máa ti súnmọ́.
Akramakumullah. Anakumullah.
Kò ju ọjọ́ 10 la wà, kò ju ọjọ́ 2 lọ mọ́.
Akramakumullah.
Tí ó tá sì ní láǹfààní ọjọ́ 2 yẹn, yóò wá jẹ́ kí torí tí tọdún yìí bá tún ti lọ, ó tún dọdún tó ń bọ̀.
Allahu akbar.
Ọlọ́run jẹ́ ká ju ẹ̀mí lọ.
Àmín, àmín.
A wá gbé pé Muhammadun ashraful a'rabi wal ajami.
Sallallahu alayhi wa sallam.
Muhammadun khairu man yamshi ala qadami.
محمد أشرف الأعراب والعجم، محمد خير من يمشي على قدمي.
Adé Muhammad
Sallallahu
عليه وسلم.
Kò sẹ́ni tí ó níyì tó
Sallallahu alayhi wa sallam.
nínú jẹ́yàn.
Allahu akbar.
Khairu man yamshi ala qadami.
Qadami. Akramakumullah.
Kò sẹ́ni tó ń kò sí nǹkan kan tó ń fẹsẹ̀ méjì rìn àfi èèyàn. Ànábì wá níyì ju gbogbo ẹni tó ń fẹsẹ̀ rìn lọ. Ó níyì ju gbogbo ẹni tó ń nǹkan tá a lè fi pé èèyàn. Báwọn ní mọ́ntìkì bá máa sọ̀rọ̀, wọ́n ní al-insan hayawanun natikun. Èèyàn, nǹkan tá a fi classify ẹ̀, wọ́n ní ká sọ pé èèyàn ẹni ẹranko kan ni tó ń sọ̀rọ̀. Gbogbo ẹranko yòókù kò sí èyí tó lè sọ̀rọ̀ àfi èèyàn. Èèyàn náà, èèyàn yìí, ẹni tó wá lóore jù wọ́n lọ, tó dáa jù wọ́n lọ, tá a pè ní number one, òun l'Ànábì wa Muhammad.
محمد أشرف الأعراب والعجم، محمد خير من يمشي على قدمي.
Òun ló níyì ju gbogbo ẹni tí ó jẹ́ràn Lárúbáwá. Òun ló sì níyì ju gbogbo ẹni tó jẹ́ ìran elédè míì tí è ṣe Lárúbáwá.
محمد باسط المعروف جامعه.
Ànábì Muhammad
صاحب الإحسان والكرم.
Ànábì Muhammad
محمد صاحب الإحسان والكرم. محمد باسط المعروف.
Basitul Ma'ruf, òun ló tẹ́ ọrẹ kalẹ̀ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Al-Ma'ruf Jami'u tó kó gbogbo ẹ̀ tán pátá.
جامعه
Sallallahu alayhi wa sallam.
محمد صاحب الإحسان والكرم.
Ànábì Muhammad sahibul ihsan, ẹni tó ń ṣe dáadáa,
Kan.
ẹni tí tọrẹ.
محمد تاج رسل الله قاطبة.
Ànábì Muhammad yìí tájú rusulillahi qatibatan, òun lẹni tó jẹ́ adé fún gbogbo àwọn òjíṣẹ́ pátá tí ò ṣẹ́ nìkankan kù.
صادق الأهوال والكلم.
Ànábì tá a wí sadiqul ahwal aqwal, òun lẹni tí sọ òótọ́ jù.
والكلم.
Òun lẹni tí sọ ọ̀rọ̀ tó tọ́. Gbogbo ẹni tí ó bá máa sọ ọ̀rọ̀ tó tọ́, Yóò máa tẹ̀lé ni.
Sallallahu
Bí bá Ànábì ṣe rí, béèyàn bá wò, èèyàn á ní bóyá ń torí ẹ̀ sí ọmọ òrukàn ni ló ṣe ń sọ̀rọ̀ ọmọ òrukàn, àmọ́ ó tọ́ ọ wò ni.
Allahu akbar.
Ṣáláì ní ni tí ó wí pé kẹ mú sàká kẹ fi tọrẹ.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní pé ah, òun lòun wajadaka dalan fa'aghna fahada wajadaka a'ilan fa'aghna. Ọlọ́run ló ti rọ̀ lọ́rọ̀. Kìí ṣe ànábì ò jẹ gbèsè kú báwọn kan ṣe ń sọ.
Sallallahu alayhi wa sallam.
Àìmọ̀ ìtàn, ànábì ò jẹ gbèsè kú. So bá ànábì ṣe rí òun ni.
Muhammadun thabitul mithaqi hafizuhu.
Sabitul mithaq.
Tayyibul akhlaqi washiyami.
Muhammadun
Thabitul mithaqi.
Sabitul mithaq, ká gba àdéhùn ìmá fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀.
Hafizuhu.
Ìsì máa ṣọ́.
Muhammadun tayyibul akhlaqi washiyami.
Sallallahu alayhi
Tayyibul akhlaq, tẹ bá ń wá ẹni tí wà ẹ̀dà parí, ẹ lọ sọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi
Tayyibul akhlaqi,
Washiyami.
Gbogbo wà pátápátá, ìwà rẹ̀ ọ̀dọ̀ ànábì ló parí sí.
Muhammadun ruwiyat bin nuri tinatuhu.
Agbẹ̀gbà wa ìmọ́lẹ̀ ànábì kí mọ̀ ẹ̀ báwo ni ó ṣe.
Muhammadun ruwiyat bin nuri tinatuhu.
Báwo ló ṣe? Bá a ṣe mú pìlẹ̀ wá
Bin nuri.
Binúrì, láti bí ìmọ́lẹ̀, pẹ̀lú ìmọ́lẹ̀ la fi mú wá.
Muhammadun lam yazal nuran minal qidami.
Ànábì ìjọta tọ́lọ́run ti wá dá ànábì, kò yẹ kó gbò láti inú ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ yẹn wá bá lọ títí títí ó fi kú. Ìmọ́lẹ̀ yẹn tún wá bá lẹ́yìn bẹ́ẹ̀ títí tó fi dórí wa yìí.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu
Ìmọ́lẹ̀ ànábì ó ṣì ń bọ̀ bẹ́ẹ̀ ni.
Muhammadun hakimun bil adli zu sharafin.
Tá bá ń wá àwọn tó ṣe tó mọ dọ́gbadọ́gba fi ṣòfin, fi ṣèjọba,
Zu sharafin.
tó sì níyì, ẹ bá nàbí Muhammad wájú ni.
Muhammadun ma'adinul in'ami wal hikami.
Ànábì Muhammad badilul in'am.
Ma'adinul in'ami.
Pẹpẹ ọrọ̀
Al-in'ami.
Kíni kẹ́ pé in'am.
Ìdẹ̀ra ìkẹ́.
Pẹpẹ ọrọ̀ ìkẹ́
Wal hikami.
Àti ọlá àti ìṣèjọba òun lànẹ́bì.
Muhammadun khairu khalqillahi min mudari.
Òun ló dáa jù min Mudar, nínú ìdílé Mudar.
Muhammadun khairu rusulillahi kullihim.
Tàbá wá gbogbo òjíṣẹ́, ta ló dáa jù tí ò sí tàbí ṣùgbọ́n?
Sallallahu alayhi
Ànábì Muhammad ni.
Muhammadun dinuhu haqqun nadinu bihi.
Ẹ̀sìn tánàbí Muhammad gbé wá, hakun, òdodo ni, nàdínú bí Àfin ṣẹ̀sìn, àfin sin lọ́hùn.
Nadinu bihi. Muhammadun mujmilan haqqan ala alami.
Kánábì ẹ wá gbé nǹkan wá lódidi ní nǹkan tó dáa tó rẹwà, haqqan ala alami, òdodo ni, ala alami, Lórí gbogbo nǹkan tó ń bẹ ní tó jẹ́ kí lásìá.
Alami. Muhammadun zikiruhu ruhun li anfusina. Muhammadun shukuruhu fardun ala li umami.
Àṣé ká máa dúpẹ́ fànẹ́bì, ká máa rántí ẹ̀.
Ruhun li anfusina.
Ẹ̀mí ló ń jẹ́ fún fara wa, fẹ́mi wa. Ìyè ló ń jẹ́ fẹ́mi wa.
Akramakumullah. Muhammadun shukuruhu Ala li umami.
Ìdúpẹ́ f'Ànábì. Ọ̀ranyàn ni alal umam, fún gbogbo ẹ̀dá. Ìdí nìyí ta fi ń ṣe, ta fi mẹ́ṣẹ̀, ta fi rántí ẹ̀. Ìdí nìyí tá máa fi rántí ẹ̀. Ìdí nìyí tá máa fi dúpẹ́ fún. Ìdí ni à ń dúpẹ́ fọ́lọ́run, àmọ́ ká dúpẹ́ fún wípé ẹni tó fi wá mọ̀nà ni, ó dọ̀ranyàn fún wa. Eléyìí tá à ń ṣe, à ń ṣe fánàbí wa Muhammad sallallahu Kọ́lọ́run kó tààrẹ kó san á lẹ́san.
Sallallahu alayhi wa sallama. Àmín.
Kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni.
Qul in kuntum tuhibbuna Allaha fattabi'uni.
Tí wọ́n bá nífẹ̀ẹ́ Ọlọ́run, fattabi'uni. Ìwà Ànábì sọ fún wa pé tẹ́ bá ń pariwo ìfẹ́ Ọlọ́run, nípa ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ tẹ̀lé mi.
Yuhbibkumullahu.
Látara títẹ̀lé mi ẹ, Ọlọ́run, ìfẹ́ tẹ́ bá ní sí mi ẹ, Ọlọ́run ó wà tara bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ yín náà.
Fayaghfir lakum.
Wa yaghfir lakum.
Yóò sì forí ẹ̀ṣẹ̀ yín jì yín.
Wa yaghfir lakum dhunubakum.
Yóò forí ẹ̀ṣẹ̀ yín jì yín. Wallahu
Wallahu ghafurur rahim.
Ọlọ́run ọba yẹn lọ́ba tí foríjì ní, tí tún kẹ́ni. So ìdí eléyìí, a kàn fi, a fi eléyìí, a fi ṣínà fi wọlé, a fi rántí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
Torí pé inú oṣù tí wọ́n bí
Sallallahu alaihi wasallam.
A lè gbàgbé ẹ̀, a sì ní gbàgbé ẹ̀. Ànábì ó máa jẹ́, yóò máa jẹ́ ìmọ̀nà fún wa àti òréré gíga lópin ìgbà tí a bá ń tẹ̀lé tọlọ́hun. Ìfẹ́ Ànábì kì í
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallama.
Èèyàn ò lè lóhun fẹ́ sin lọ́hun, ò wá nífẹ̀ẹ́ Ànábì, ò ní ṣàṣàlátù fún wa, bínú wípé àṣàlátù tẹ́ ń ṣe ti pọ̀ jù. Àṣàlátù tí wọ́n ń ṣe, Ọlọ́run ló ní kò fò, Ọlọ́run ò fòdì wọn sí. Kò sì sọ pé tẹ́ bá ti ṣe déye báyìí o, ó ti tó gẹ́. Ó fi sí ni pé inna Allaha wa malaikatahu yusalluna ala nabiyyi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Inna Allaha malaikatahu yusalluna ala nabi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Èyí tá a ṣe mọ̀ eléyìí náà, kọ́lọ́run kó fi ládàá ẹ̀ dáadáa àpadàbọ̀ díẹ̀, àpadàbọ̀ sí dáadáa ẹ̀, kọ́lọ́run kó fi kẹ́ àwa náà, kọ́lọ́run kó sì fi ìfẹ́ Ànábì tó ní kó fi ṣàánú wa.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlá subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا لا أنت الإمام.
توعية الدين